Ẹ̀yin tí a ti lágbọ́njúmọ̀ wọn ni kí wọ́n tó bí wa ni ẹ ti wà lẹ́nu iṣẹ́ yìí. Inú wa dẹ̀ dùn pé ẹ ṣì wà láyé sí i, ẹ jẹun ọmọ lẹ́nu. Àkókò tẹ wà yìí, àkókò tẹ kẹ́ máa jẹun ni kéèyàn jókòó fún mi wá wà mí.
Táwọn ti yé.
Táwọn ti yé.
Títa ní wàyí báyìí.
Títa ní wàyí wàyí. Mo wẹ́ ẹ́ mo ṣẹ̀ṣẹ̀ mo gbàtà dé tá a sì mọ̀ ṣẹ̀ṣẹ̀ rí wọn. Ẹ yá ó yá kí àwọn èèyàn kí mọ́mí ni wá kí àwọn èèyàn.
A kí gbogbo ẹ̀yin èèyàn.
Kí lorúkọ yín? Kí lorúkọ yín?
Orúkọ mi ni Alira láti Òwòlé tí gbogbo èèyàn máa ń pè ní Tamọ́tìyé.
Alira Àtòwòlé tí gbogbo èèyàn máa ń pè ní Tamọ́tìyé.
Tamọ́tìyé. Ẹ ṣé o, ẹ ṣé gan ni, ẹ kú ànáwọ́ sí màmá wa, inú wa dùn gan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ dádì wa Àgbàlá Gabriel, a dúpẹ́ pé wọ́n ti ẹ̀kọ́kọ́ wá sílùú Òṣogbo lásán gan. A dúpẹ́, a dúpẹ́, Ọlọ́run aṣàgbára dùn.
Àmín lórúkọ Jésù.
Ẹ máa fi ṣe o.
Àmín.
Ẹ ṣé, a dúpẹ́ gan.
Yes ma, yes ma. Ọ̀yá ìgbé sọ́dọ̀ bàbá káwọn náà wá kí àwọn yìí báyìí. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Olúwatóyìn Ọládìran, ẹ̀yin tèmi a máa pè mí ní Àbẹ̀ní Àgbọn.
Ìmàmá Àbẹ̀ní Àgbọn.
A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀yin náà náwó rẹ sí wa, Ọlọ́run á náwó rẹ.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀yin náà ráàánú pẹ̀ bójú rẹ.
Àmín, àmín.
Bàbá wa Àgbàlá Gabriel, iṣẹ́ ìránṣẹ́ yìí kò ní dojú.
Àmín, àmín.
Ọlọ́run á máa ṣagbára dọ̀tun.
Àmín. Ẹ ní kí làwọn èèyàn ń sọ lọ́la yìí? Wọ́n ní àrò mẹ́ta.
Pásítọ̀, mo fẹ́ béèrè nípa ẹ̀dá àkùtù.
Yes, ma. Yes ma, yes ma.
Tálẹ́mọ̀ tó gbóná jù nínú àrùn mẹ́ta? Pásítọ̀, ẹ̀ bójú mi.
Ẹ̀yin mọ̀ wí lórúkọ Jésù ẹ̀ ní bàjẹ́.
Àmín lórúkọ Jésù.
In fact, èmi ìmọ̀ bí mi ṣe dùn tó.
Inú àwa náà dùn láti rí yín o.
It's good to see you. Àwọn mọ̀mọ́ rèé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Bóyá wá bí ilé ẹ̀kan sí ìsìn. Àwọn èèyàn ti dá 1.3 million fún bàbá. 1.3 million. Ah! Ẹlòmíì ò ṣiṣẹ́ kan tí ó fi kú tí ó fi yá ìláyé. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò ní ṣiṣẹ́ kan láàrin pé abáyà lálejò màmá pé kò bá tètè ọjọ́ kan. Ah, kò ní tó 24 hours.
Tí ń pé odidi ọjọ́.
Àbí kí la kó sọ báyìí? Aago 6, aago 6 la wà, à ń sọ̀rọ̀ aago 2 sí aago 6, láàrin bíi wákàtí 4, close to 1.3 million. Mọ́mọ́, kí lè fẹ́ àwọn èèyàn, kí lè fẹ́ sọ?
Ẹ wo, ẹ̀yin èèyàn mi, kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ ju wípé kí n sá máa dúpẹ́ ni. Ọpẹ́ lọ̀rọ̀ mi tọ́ sí. Ẹ wọ àwọn tọmọ ti yé Àbẹ̀ní Àgbọ̀n, wọ́n bá mi sọ̀rọ̀,